Ẹ gbọ́, kí ni ojútùú sí ìṣòro ilẹ̀ Nàìjíríà? Ṣé bàbá Tinubu ní ká dá lẹ́bi ni, àbí àwọn sọ̀ǹgbẹ wọn, ìyẹn àwọn cabinet wọn? Ẹ gbọ́, kí lèròǹgbà tiyín? Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, níbi tí ọ̀rọ̀ ìṣèjọba Nàìjíríà ń lọ yìí, ṣé mọ̀ pé mo ṣe nínú fídíò kan níbi tí mo ti sọ̀rọ̀ pé regional system ló máa pè, tí àwọn bàbá kan ti tètè tó ti gbà wá nímọ̀ràn pé ọ̀nà tí ojútùú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìbéèrè wa rèé o, ẹ gbọ́, ṣé bàbá Tinubu ní ìṣòro ni, àbí àwọn cabinet wọn àwọn ní ìṣòro? Nítorí wípé a ò rí nǹkan pàtó báyìí tí àwọn cabinet wọn ṣe. Torí tá a bá fẹ́ sọ, orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ti bàjẹ́ kọjá àlà o, ó ti bàjẹ́ kọjá nǹkan tí bàbá Tinubu lè sọ pé òun fẹ́ wá tún ṣe fún ọdún 4 àbí fún ọdún 8 lọ. Ọ̀ká sọ pé àti ìgbà tí COVID-19 ti bẹ̀rẹ̀, ìyẹn 2020, àti ìgbà yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú. A fẹ́ lè sọ pé àti ìgbà yẹn náà ni ogun ti wọ ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lásìkò ètò ìṣèjọba bàbá Tinubu yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹlòmíràn wò pé à kó jẹ́ kí bàbá Tinubu lo ẹlẹ́ẹ̀kejì, wípé ó máa rí nǹkan ṣe sí i. Ṣùgbọ́n iye ọdún 3 tí bàbá kọ́kọ́ lọ, ẹ jọ̀ọ́, ẹni bá lè sọ ohun tí ó ti gbé ṣe, kó kọ sínú comment section. Bẹ́ẹ̀ ẹ má ṣì mí gbọ́ o, kò ń ṣe pé bóyá à ń gbìyànjú láti ba ètò ìṣèjọba èèyàn kan jẹ́, àbí pé bóyá à ń bú bàbá Tinubu o. Ohun tá à ń gbìyànjú láti sọ ni pé ṣe rí àsìkò yìí, àsìkò ìnira gbáà ni. Ẹni tó bá ní pé kò bọ́ sí àsìkò ìnira fóun, ó dọ́gbọ́n sí ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wa tó ń pa ní South Africa, ṣé ẹ pé bàbá Tinubu ò rí kọ̀ọ̀kan sọ sí? Wọn ò tiẹ̀ tí ì jáde. Àwọn cabinet, àwọn senators lásán ni wọ́n ṣì ń yarí. Bàbá Tinubu ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ àwọn other countries tó jẹ́ pé wọ́n ọmọ wọn wà ní South Africa, wọ́n ti ń dìde, wọ́n ti ń bínú. Even president àwọn Tanzania, obìnrin bìnrin ni ó, obìnrin bìnrin ló jáde, ló yarí fún àwọn South Africa, tó dìídì yarí wípé òun fún àwọn South Africa, president South Africa ní 48 hours láti wá ojútùú sí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ ẹ̀ tó wà lọ́dọ̀ tòun náà safe, torí most ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn. Ẹ gbọ́, ṣé Tinubu ní ìṣòro ni, àbí àwọn cabinet ẹ̀, àwọn ni wọn ò lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́? Nítorí ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé à kò ṣe bàbá Tinubu o, àwọn cabinet bàbá Tinubu ní problem, àwọn ni wọn fẹ́ kí ètò ìṣèjọba ẹ̀ dá. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé olórí ni Tinubu o, ó lẹ́tọ̀ọ́ láti yọ cabinet, láti yọ anybody tí kò bá ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ as the president. Ṣé wàá rí i tó wá ń ká mi lára jù lórí ọ̀rọ̀ ti South Africa ni pé ah, bàbá Tinubu jẹ́ dákẹ́, wọn ò sọ pím, débi pé àwọn other countries wọ́n dẹ̀ ń dìde, wọ́n ń sọ̀rọ̀. Lẹ́yìn náà, odidi obìnrin bìnrin ti Tanzania, ó dìde bẹ̀rẹ̀ sí ní ti gbogbo àwọn ọmọ South Africa síta, kọ́ lè mọ̀ pé yes, kọ́ fìlì bọ́ ṣe ń ṣe. Ó dìde ilé ogun àwọn ọmọ South Africa síta, ó dẹ̀ ń jẹ́ kó jẹ́ president South Africa pé kó pàṣẹ àwọn ọmọ òun tó wà lábẹ́ ẹ̀, kó pàṣẹ ẹ̀ jáde, kó ní kálukú máa dọ́mù ìyá ìgbé, kó máa ṣe òwò wọn, kó máa gbé ní ìlú wọn lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú má trespass sí ìlú oníkálukú mọ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe ìgbésẹ̀ tí Tanzania gbé yìí, ó máa affect àwọn ọmọ South Africa náà tó wà lọ́hùn? Kódà if care is not taken, àwọn ọmọ South Africa, South Africa cherish àwọn èèyàn ẹ̀, ó máa padà surrender fún àwọn Tanzania, nítorí nígbà táwọn ọmọ South Africa tó wà ní Tanzania bá bẹ̀rẹ̀ sí ní bẹ president wọn pé kó jọ̀ọ́, kó resolve gbogbo issues tó bá lọ, nítorí pé wọn ò lè afford láti lose businesses tí wọ́n ṣe ní Tanzania. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí wá ló wá ṣẹlẹ̀ sí Nàìjíríà? Àwa rí president kó tiẹ̀ jáde, kó sọ̀rọ̀, kó tiẹ̀ gbé ìgbésẹ̀. Ẹ wá wo, ẹ wo ibi tí ẹ máa ti mọ̀ pé ó lọ́wọ́ president South Africa gan-an. Àwọn president, àwọn ọlọ́pàá wọn, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa pẹ̀lú soldiers, tó lè pé president wa kò rí kankan ṣe sí. Ẹ lọ wo oríṣiríṣi fídíò ibi tí àwọn South Africa ti ṣe oríṣiríṣi ìwà ìbàjẹ́. Ṣé ibi tí wọ́n ti wọnú school tó ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ jáde ní ká sọ ni, Àbí ibi tó ti ń gbé òkúta tó ti ń là á mú ènìyàn lórí, tó lè pa àwọn sójà sí wọn wà bẹ́ẹ̀ tí wọn ò ṣe kankan? For you to know that ó ní ọwọ́ president wọn nú. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, tó bá jẹ́ pé ìlú wa sunwọ̀n, ṣé àwọn ọmọ wa máa lè gba South Africa lọ? Ṣé wọ́n máa lè máa gba South Africa lọ fọ́rọ̀ ajé? Nítorí ìlú wa tí ò sunwọ̀n nínú àwọn ṣe ló wá dàbí pé, ṣé bàbá Tinubu, ṣé ká sọ pé bàbá president tí ò lè protect àwọn ará ìlú ẹ̀, ṣé wọ́n lè fẹ́ lọ protect àwọn èèyàn ẹ̀ tó wà níta? Àfi k'Ọlọ́run ṣọ́ wa ni o. Ẹ gbọ́, kí lè ròǹgbà tí ń bẹ̀? Ṣé bàbá Tinubu ni problem ni àbí àwọn cabinet ẹ̀ ní problem? Ṣẹ́rí, for now, kò tiẹ̀ ń sọ̀rọ̀ pípín ló ń dùnyàn, kò sọ̀rọ̀ pé kọ́ pín orílẹ̀-èdè ló ń dùnyàn, bí kò ṣe wípé àwọn ènìyàn wa tó ń suffer nílẹ̀ odi tí ìjọba wa ò dé rí kankan ṣe tán gbé ìgbésẹ̀. Ṣé ńgbà tó àwọn agbésùnmọ̀mí gan tiẹ̀ ti ń jí àwọn èèyàn gan nínú ìlú gangan tí wọ́n gbé ìgbésẹ̀, ṣé yẹn ló fẹ́ gbé ìgbésẹ̀ sílẹ̀ àwọn tó wà ń ta? Ṣé mọ̀ pé tó wẹ́ pé ìjọba wa gbé ìgbésẹ̀ ni, ṣé rí àwọn all companies tó jẹ́ ti South Africa tó wà Nàìjíríà ló yẹ kó kọ́kọ́ seize, ló yẹ kó kọ́kọ́ close down, kó shut down, kó kọ́kọ́ bà gbogbo ẹ̀jẹ̀ fún wọn náà, kí wọ́n lè mọ̀ pé kò ń ṣeré. Torí ńgbà tí Adams Oshiomhole jáde, ó ní pé kí wọ́n make sure pé wọ́n gba license every company tó jẹ́ South Africa, including the MTN, àìmọye àti Shoprite o, àti ti DSTV náà. Nítorí now àwọn South Africans sísìn ẹ̀ mọ́ tó ń jà sí, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọ́n ti gba ojúṣe wọn ṣe ní South Africa, wípé wọn ò jẹ́ káwọn ṣiṣẹ́ mọ́. But ẹ dẹ̀ wá, àwọn ọmọ yín yẹn dẹ̀ wà nílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé position tó jẹ́ káwọn ọmọ Nàìjíríà wà gẹ́gẹ́ bí ọmọ onílùú, wọn ò gbà wọ́n síbẹ̀. Àwọn ọmọ South Africa ni wọ́n kó wá sí Nàìjíríà tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ní each each company sí wọn. Ẹ tó bá yẹ pé ibi tí ìjọba ti dání, ó jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ dájọ́ lórí wọn ni. Even àwọn other countries, wọ́n máa ń ká mi lára, wọn ò gbàgbàkúgbà báyìí. Ẹ lọ wo a lot of mistakes tí wọ́n fi yọ àwọn governors ní other countries, tí ó lè jẹ́ pé kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Tó bá ti dìde against governor, tó ti protest báyìí, kò sẹ́ni tó máa yẹ̀ wọ́n lọ́wọ́, máa yọ ni. Ìgbà tó yẹ pé ìjọba bíbáyìí is not for the people. Ìkan tó ní mo gbọ́ pé ó ṣẹlẹ̀ nínú New York, wọ́n nítorí governor yẹn kíyàn lásán, kò kíyàn dáadáa, látàrí pé bóyá kéèyàn dì mọ́yàn lásán ni o, instead pé bóyá kò kíyàn dáadáa, àwọn obìnrin dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà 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 káàkiri pé bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ wú fídíò bí governor yẹn ṣe ń kíyàn jáde. Just because of that, wọ́n yọ governor yẹn nítorí pé wọ́n ní kò kíyàn dáadáa, kò respect àwọn ọmọ ìlú ẹ̀. Kí wá ní kí wá làwa Nàìjíríà? And we keep suffering and smiling. A dẹ̀ káwọ́rọ̀, a dẹ̀ believe everything is okay, a dẹ̀ gbà pé everything is okay. Fún ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ṣì ń believe wípé Nàìjíríà yìí ṣì máa sunwọ̀n. Well, ìtọ́ ìwọ, you and your own o. Nítorí pé tá a bá ń sọ pé Nàìjíríà máa sunwọ̀n, ṣé ó ti fún ẹ lárídájú pé ó máa sunwọ̀n? Kí ni ìwọ rí tó fi sọ pé yóò sunwọ̀n pẹ̀lú gbogbo bí situation kan ṣe rí yìí? Ah, ẹ gbọ́, ṣé bàbá Tinubu ní ìṣòro ni àbí àwọn cabinet ẹ̀? Torí tá a bá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́, ṣèbójútùú ló jẹ́ ká máa wá sí i? Ṣé ó yẹ ká tún máa dákún ojú egbò náà? South Africa ti ń ṣe tiwọn lọ́wọ́, Nàìjíríà sì keep quiet, wọn ò rọ́rọ̀ sọ. Ẹ wo, ẹ bá mi kọ èròǹgbà tiyín. Kí lè èròǹgbà tiyín? Ta ni ọ̀jẹ̀lú, ta ni òṣèlú lóbi mi tọ́ka mo? Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ láfi kí n wípé ó dà bọ̀.